Aláròye máa wí o.
Ẹ ṣọ́ra fún ẹ̀yà Indomie yìí, ó léwu fún ẹ̀mí yín, NAFDAC. Nínú akitiyan wọn láti rí wípé àwọn ọmọ Nàìjíríà wà lálàáfíà nígbà gbogbo, àjọ tó ń rí sí ọ̀rọ̀ oúnjẹ, oògùn àtàwọn nǹkan mí-ín tí à ń lò sínú àgọ́ ara wa lórílẹ̀‐èdè yìí, National Agency for Food and Drugs Administration and Control, NAFDAC, ti lu aago ìkìlọ̀ fún gbogbo ará ìlú láti yàgò fún jíjẹ oríṣìí Indomie kan tí wọ́n ń pè ní Indomie Vegetable Flavour nítorí èròjà kan tó wà nínú rẹ̀ táwọn tó ṣe é kò ṣe àlàyé kankan nípa rẹ̀. Èròjà yìí ni wọ́n ní ó ṣeé ṣe kí ó ṣe àkóbá fún ìlera èèyàn. Wọ́n ní ìkìlọ̀ tó wáyé láti ọ̀dọ̀ Raphael Conso, tí í ṣe adarí àjọ tó ń rí sí ọ̀rọ̀ ààbò látara oúnjẹ lórílẹ̀‐èdè France, ló wú ọ̀rọ̀ náà jáde pé Indomie yìí ní èròjà tó jẹ́ àpapọ̀ mílíìkì àti ẹyin tí iléeṣẹ́ tó ń ṣe é kò sọ wúlẹ̀wúlẹ̀ bí wọ́n ṣe ń lò ó. Indomie tí wọ́n tún fi èdè Lárúbáwá kọ oríṣiríṣiì nǹkan sí lára yìí ni wọ́n ní àwọn èròjà tó ní léwu tó sì lè dá nǹkan sílẹ̀ lágọ̀ọ́ ara àwọn èèyàn tí ara wọn kò bá bá irú èròjà bẹ́ẹ̀ mu. Àjọ NAFDAC la ọ̀rọ̀ wọn wípé kì í ṣe gbogbo ẹ̀yà Indomie ní ọ̀rọ̀ yìí kàn ó, bí kò ṣe Indomie Vegetable Flavour tó wà níta lásìkò yìí, èyí tí ọjọ́ téèyàn fi lè jẹ́ kó tóó bàjẹ́ jẹ́ ọjọ́ 6 oṣù kejì ọdún 2026 tó ń bọ̀. Bó tilẹ̀ jẹ́ wípé kì í ṣe orílẹ̀-èdè kan ṣoṣo ni wọ́n ti ń pèsè Indomie lágbàáyé, tó sì tún jẹ́ wípé oúnjẹ pàtàkì tó gbajúmọ̀ tí wọ́n jẹ́ káàkiri orílẹ̀-èdè àgbáyé ni, wọn kò dárúkọ ìlú tí irú Indomie tí wọ́n ń sọ̀rọ̀ báyìí ti wá. NAFDAC ní pẹ̀lú gbogbo akitiyan ìjọba àpapọ̀ láti lè rí i dájú wípé wọ́n gbẹ́sẹ̀ lé kíkó Indomie wọ Nàìjíríà, gbogbo ara làwọn fi ń ṣọ́ ọ láti dènà ọ̀nà tí kò bófin mu tí wọ́n lè fi kó wọ Nàìjíríà wá. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé kò dájú pé ó lè rọ́nà wọ Nàìjíríà wá, síbẹ̀ àwọn èèyàn lè rà á láti orí ayélujára, bẹ́ẹ̀ làwọn tó ń rìnrìn àjò láti ilẹ̀ míì wá sí Nàìjíríà náà lè gbé wọlé wá. Nítorí bẹ́ẹ̀ ni wọ́n ṣe pa á láṣẹ fún gbogbo àwọn adarí ní ẹkùn kọ̀ọ̀kan àti lẹ́ka ìpínlẹ̀ láti máa ṣiṣẹ́ ojú lalákàn fi ń ṣọ́rí, kí wọ́n sì tètè palẹ̀ rẹ̀ mọ́ ní agbègbè tàbí ìpínlẹ̀ yòówù tí wọ́n bá ti rí i. Bákan náà ni wọ́n ké sáwọn alágbàtà ńlá àtàwọn olókoòwò kéékèèké tó ń ta Indomie láti máa kíyèsára, kí wọ́n má sì lọ sídìí Indomie ilẹ̀ òkèèrè tí wọ́n ń sọ̀rọ̀ báyìí ta ọjà níbẹ̀. Wọ́n tún rọ ẹni yòówù tó bá ti ṣalábàápàdé ẹ̀yà Indomie yìí láti má ṣe gbìdánwò wípé kí òun jẹ ẹ́, dípò bẹ́ẹ̀ kí wọ́n tètè sọ ọ́ nù lójú ẹsẹ̀ ni. Wọ́n ní tí a bá wá rí ẹnikẹ́ni tó bá lọ́ọ́ jẹ irú Indomie yìí, kí irú ẹni bẹ́ẹ̀ kàn sí ọ́fíìsì àjọ NAFDAC tó bá súnmọ́ ọ jùlọ láti fi ohun yòówù tó bá ń ṣe é nínú ara lẹ́yìn tó jẹ́ tán tó wọ́n létí. Àjọ NAFDAC ní ọ̀kan lára ìlàkàkà táwọn ń ṣe lọ́wọ́ yìí ní láti dáàbò bo ìlera aráàlú. Àjọ yìí tún wáá rọ àwọn èèyàn láti fẹjọ́ ẹnikẹ́ni tàbí ibi yòówù tí wọ́n bá ti ń ta irú Indomie yìí sun iléeṣẹ́ wọn tó bá wà nítòsí wọn. Monísọ́lá Sàká